Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ajé ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: Bíborí inúnibíni nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Ìwé orin, orin 112. Mo fẹ́ kí n dàbí Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹ máa faradà fún ara yín, ẹ sì máa dáríjì ara yín. Bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan, bí Kristi ti ń dáríjì yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 13. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Lúùkù orí 17 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má dé, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ti ipasẹ̀ rẹ̀ dé. Ìbá sàn fún un kí a so ọlọ ńlá mọ́ ní ọrùn, kí a sì gbé e jù sínú òkun, jù kí ó mú ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí kọsẹ̀. Ẹ máa kíyèsí ara yín, bí arákùnrin rẹ bá ṣẹ̀, bá a wí, bí ó bá sì ronúpìwàdà, dáríjì í. Bí ó bá sì ṣe lọ ní ẹ̀rín méje ní ọjọ́, tí ó sì padà tọ̀ ọ́ wá ní ẹ̀rín méje ní ọjọ́ pé, mo ronúpìwàdà, dáríjì í. Àwọn àpọ́sítélì sì wí fún Olúwa pé, bù sí ìgbàgbọ́ wa. Ẹ̀kọ́ nínú ìwé ìhìnrere Lúùkù orí 17 ẹsẹ̀ 1. Jésù mọ̀ dájú pé ohun ìkọ̀sẹ̀ yóò wáyé nínú ìbáṣepọ̀ wa gẹ́gẹ́ bí ènìyàn, bóyá láàárín àwọn alábàágbé wa, ìbátan wa, àwọn olólùfẹ́ wa, kódà láàárín ọkọ àti aya. Ṣùgbọ́n Jésù ṣe àtẹnumọ́ pàtàkì wípé kí ẹnikẹ́ni má ṣe jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ẹlòmíràn. Ó ṣe ìkìlọ̀ wípé ìjìyà ńlá ni ó ń dúró de ẹni tí ohun ìkọ̀sẹ̀ bá wáyé nípasẹ̀ rẹ̀, tí ó bá sì mú àwọn ènìyàn kọsẹ̀. Ìwé ìhìnrere Lúùkù orí 17 ẹsẹ̀ 2. Gẹ́gẹ́ bí Krìstẹ́nì, a pè wá láti máa fi ìfẹ́ faradà fún ara wa pẹ̀lú ìkáàánú àti ìrẹ̀lẹ̀ ọkàn. Nígbà tí arákùnrin tàbí arábìnrin bá ṣẹ̀ wá, a ní láti fi ọgbọ́n Ọlọ́run ṣe ìbáwí pẹ̀lú ohùn pẹ̀lẹ́ nínú ìwà ìrẹ̀lẹ̀ ọkàn. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 32 àti ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 1. Ìlépa wa tí ó ga jùlọ ni láti máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ti ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn sí ọ̀nà tí ó tọ́. Ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 8. Ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 1. Síwájú sí i, a rọ̀ wá láti gbé ìgbésẹ̀ lọ́gán láti yanjú aáwọ̀ kí a sì ṣètò ìmúpadàbọ̀sípò láàárín àwọn ará ní ìgbàkúgbà tí aáwọ̀ bá wáyé. Ìwé ìhìnrere Mátíù orí 18 ẹsẹ̀ 15. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ ìfẹ́ Jésù láti gba ẹlẹ́ṣẹ̀ tí ó bá ronúpìwàdà padà sínú agbo. Ìwé ìhìnrere Lúùkù orí 15 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 24. Àwa pẹ̀lú ní láti ní irúfẹ́ ọkàn ìfẹ́ yìí láti lè dáríjì arákùnrin tàbí arábìnrin wa, kò ní fi ṣe iye ìgbà tàbí ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n lè ṣẹ̀ wá. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 13. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 22. Nípa ṣíṣe èyí, a ó fi àwòrán ọkàn Bàbá wa tí ń bẹ lọ́run hàn nípa ìfẹ́ àti àánú rẹ̀. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 32. Ìwé Jòhánù àkọ́kọ́ orí 4 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ àmúrelé. Krìstẹ́nì tòótọ́ ní láti fi ìfẹ́ Kristi hàn nípa dídáríjì àwọn ará nígbà gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ti dáríjì wá. Àdúrà. Olúwa, fún mi ní ọkàn láti dáríjì gẹ́gẹ́ bí ìwọ pẹ̀lú ti dáríjì mí. Ràn mí lọ́wọ́ láti má ṣe jẹ́ òkúta ìkọ̀sẹ̀ fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n orísun àlàáfíà àti ìmúpadàbọ̀sípò ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.